Ọwọ́ mà tó tẹ voice note tuntun. Ẹni tó ní ló ní kí n play ẹ̀. Wọ́n ní kí n play ẹ̀ kí gbogbo ayé ó gbọ́ ni o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń send voice message, tẹ́ máa ń send voice note fún wa, ṣe rí ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ ká play voice note yín, ẹ ṣáà sọ fún mi pé ká má play ẹ̀. Kò sí nǹkan tí mi fẹ́ gé inú pa fẹ́ máa play voice note yín, but ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé tá a bá ń sọ pé mo gbọ́ nǹkan kan, mo gbọ́ nǹkan kan, wọ́n lè rò pé bóyá irọ́ là ń pa. Ọ̀dọ̀ àwọn fans wa náà á ti jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ wọn. Wọ́n gbàgbọ́ pé tá a bá fẹnu wa sọ, a ní fẹ́ bà orúkọ wa jẹ́. Wọ́n gbàgbọ́ pé tá a bá sọ̀rọ̀, àwọn fans wa mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. But at the same time, ó máa ń dùn jù nígbà míì tó bá jẹ́ pé ẹni tí ó sọ̀rọ̀ ṣe é pé téèyàn bá play voice note ẹ̀, táwọn èèyàn gbọ́ láti ibi tó ti wá tán, gbọ́ from the horse's mouth, ó máa tún fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé tó o bá fẹ́ send a voice note fún mi, tó bá ti mọ̀ wípé ká má play ẹ̀, ẹ sọ sọ́wọ́ ìbẹ̀rẹ̀ pé, "Mr Quadri Hamzat, ẹ jọ̀ọ́, ẹ má play voice note mi o." Àdẹ̀ ní play, mi kàn máa gbọ́ nǹkan tẹ́ bá sọ. Ìwọ tó bá dẹ̀ jẹ́ pọ̀rọ̀ yẹn, orí pé nǹkan tó sọ yẹn wúlò débi pé ó yẹ ká play voice note yẹn kí gbogbo aráyé lè kọ́ ẹ̀kọ́ tàbí kán lè pick point nínú ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí n mọ̀ pé a lè go ahead láti play voice note yín. Ṣẹ́rí voice note eléyìí tí mo fẹ́ wá mú wá fún yín sìn, mo láyọ̀ láti sọ fún yín wípé ẹni tó ní àwọn ni wọ́n sọ pé kí n bá wọn play, àwọn náà ní kí n play. So ìdí nìyẹn tó dẹ̀ fi jẹ́ pé a máa play gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, torí pé wọ́n làwọn gbàgbọ́ wípé nínú nǹkan tí àwọn fi sínú voice note yẹn, wọ́n làwọn mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà máa rí ẹ̀kọ́ kan tàbí méjì kan bẹ́ẹ̀. Wọ́n ló dá wọn lójú wípé ọ̀rọ̀ táwọn bá sọ tí a bá ní sọ pé kò sọ̀rọ̀ ń bẹ̀, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé tá a bá ti gbọ́, kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní ṣíà ẹ̀ káàkiri. Wọ́n lẹ́kọ̀ọ́ máa wà nínú ẹ̀. Wọ́n láwọn dẹ̀ gbàgbọ́ wípé justice ṣì máa jáde, ìyẹn tí wọ́n bá tọ̀ bó ti yẹ kán tọ̀. Èmi dẹ̀ gbàgbọ́ pé Mohbad fúnra ẹ̀ ò sùn, òun gangan wà lórí iṣẹ́ 24/7. Ṣùgbọ́n ká má gbára wa lásìkò. Ẹ má gbàgbé ìkan lára àwọn official sponsor ní iléeṣẹ́ QH Radio, iléeṣẹ́ OEA Herbs and Scrub Spices. Mo ti ń sọ fún yín tipẹ́ nípa iléeṣẹ́ OEA. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ OEA àwọn ni mo sọ fún yín pé àwọn ewé àti egbòogi tí àwa ò kà kún tó wà nínú igbó, òun làwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo ọmọ aráyé, tí àwọn èèyàn dẹ̀ ń jàǹfààní wọn. Wo, wọ́n rán mi sí ẹ láti lè ṣe OEA. Wọ́n ní tá a bá rí ẹnikẹ́ni tó ń kojú ogun, gbogbo nǹkan tó bá ti dàbí ogun, àtogun kékeré àtogun ńlá, ogun náà ni. Àìmọye nǹkan mi ló sọ̀rọ̀ àǹdè yẹn tó jẹ́ pé ogun ni. Ẹlòmíì ò lè tẹ̀síwájú, ẹlòmíì fẹ́ gba nǹkan kò tẹ̀ lọ́wọ́, ẹlòmíì inú ẹ̀ ò dùn báwọn ọmọ ẹ̀ ṣe ń ṣe, ẹlòmíì inú ẹ̀ ò dùn bí gbèsè ayé ẹ̀ ṣe rí, ẹlòmíì ń rówó kò mọ̀ ibi tó ń ná sí. Ètò ń jẹ́ ogun, oríṣiríṣi ọ̀nà ló lè bá wa. Spiritual problem náà ń pè bẹ́ẹ̀. Iléeṣẹ́ OEA, wọ́n ti ń ta ọṣẹ kan láti 2021 tí wọ́n ń tà fún gbogbo àwọn èèyàn tó bá ní ogun, àwọn ogun tó ń di yín lọ́wọ́, di yín lọ́nà bíi spiritual problem. Ọṣẹ yẹn náà ń pè lọ́ṣẹ Túdé. Ọṣẹ Túdé, rírà láti fi wẹ̀ ni. Gbogbo àwọn tó dẹ̀ ti ń rà láti 2021, gbogbo wọn náà ń pè mí tí wọ́n ń confirm ẹ̀ pé ọṣẹ Túdé yẹn o, spiritual soap ní lóòótọ́. Tẹ́yìn náà bá rí pé ń kojú nǹkan kan tó dàbí ogun spiritually, ẹ pè wọ́n léṣẹ́ OEA. Tẹ́ bá ti rọṣẹ Túdé, gbogbo àwọn tó ti rà á, wọ́n ní tán bá ti fi wẹ̀ báyìí, bí èpè gbogbo ọwọ́ burúkú tó wà lára wọn làwọn ti wẹ̀ kúrò yẹn. Ẹ béèrè fún ọṣẹ Túdé láti lè ṣe OEA. Ẹ gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́. Bákan náà, wọ́n ní àwọn product tí wọ́n ń tà fún àìsàn tàbí àrùn lóríṣiríṣi. Ẹ pè wọ́n kẹ́ ṣàlàyé problem yín fún wọn. Wọ́n á dẹ̀ DHL oògùn tẹ́ bá máa lò, wọ́n á DHL ẹ̀ fún yín. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé ọṣẹ Túdé, very very important. Ẹ gbọ́ polówó wọn ká tó tẹ̀wájú lórí ètò.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Gbòógì tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún ní iléeṣẹ́ OEA Herbs. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa sọ fún yín wípé lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Lágbára Ọlọ́run, ẹ túbọ̀ máa tẹ̀síwájú. Ẹ jẹ́ n fún yín ní fóònù nọ́mbà wọn, fóònù nọ́mbà wọn gangan gangan. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́ ṣàlàyé problem yẹn fún wọn: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn o láti lè ṣe OEA, láti lè ṣe OEA. Lágbára Ọlọ́run, ẹ rí i pé gbogbo àwọn nǹkan tí ẹ bá ń tẹ́ bá ń ṣe, gbogbo ẹ̀ pátápátá ló máa máa rọ̀ yín lọ́rùn láti gbà yẹn. Náà ẹ já lọ sórí voice note yẹn gẹ́gẹ́ bí mo sọ pé ẹni tó ní ló ní kí n play ẹ. Já lọ.
Ẹ kálẹ́ sir, Mr. Quadri.
Oríṣi mẹ́ta ni voice note yẹn, ẹnìkan ló dẹ̀ ṣe.
Torí alẹ́ làwa Nílùú Èkó. Oríyọmí Babátúndé lórúkọ tèmi.
Ok, ẹ káàbọ̀.
Mo bẹ̀ yín pé kẹ́ jọ, voice note yìí, ẹ bá mi play ẹ̀. Ṣé rí, mo sọ ní last time tẹ́ ṣe interview fún mi pé ọ̀rọ̀ kú Mohbad, àwọn tí wọ́n pa á, wọ́n rí ní rí pé kò léèyàn, ṣùgbọ́n wọn ò mọ̀ pé gbùrú Mohbad tí táwọn bá fà á padà fagbó. Mo tún wá sọnú ọ̀rọ̀ mi pé ṣẹ́rẹ́ ọlọ́pàá Nàìjíríà, Ghana lẹ́yìn wà, Nàìjíríà làwa wà, àmọ́ bí game ṣe play, mi ò fi an inch trust ọlọ́pàá Nàìjíríà. Ṣẹ́rí Nàìjíríà as whole is a country of when the rich has trouble, law kò kí n ṣiṣẹ́ dọ́dọ̀ wọn, but tí tálíkà bá mú ẹyọ Maggi kan ṣo péré báyìí, ẹjọ́ òkú náà máa dá fún. Ṣẹ́rí mo sọ́nà ọ̀rọ̀ mi, mo ní ọ̀rọ̀ Mohbad yìí, police will just keep dragging, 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 dragging. Tó bá pẹ́, wá wò pé àwọn eléyìí, tó bá sú wọn, oníkálukú àgbà ká mọ̀. And it is true, gbogbo wa la ní nǹkan tá a fẹ́ fi time wa ṣe. Love la ta ní sẹ́ni tó ṣolóògbé, tó dolóògbé, òun everybody fi ń tara. But Nigerian police, wọ́n mọ weak point wa. Wọ́n mọ̀ pé tí ọ̀rọ̀ bá ti pẹ́, tó ti fà á fà á fà á fà á, tó bá yá, everybody máa lay low. I said something once tell interview mi gbà yẹn. Mo ní ìyàwó Mohbad bó ṣe wà yẹn, why tí wọ́n make use of àwọn previous messages lórí fóònù ẹ? Ẹ nígbà tí pé anybody, fóònù gẹ̀yìn ni kẹ́ ẹ gbà, ẹ trace ẹ, ẹ lọ àwọn ọ́fíìsì ẹ line tó ń lò. Ẹ mọ̀ pé àṣírí ń bẹ nínú àṣírí. Gbogbo tá à ń sọ ìpè ambush ni. Àwọn nǹkan tó bá rí ń bẹ̀ ló máa point pé ok, ẹ gbé lágbájá, ẹ gbé lágbájá, but they won't do it because already ni wọ́n ti mọ̀ pé ó wà at fault. Ok, bàbá ẹ, ìyá Mohbad, ìyá Wùnmí, ọlọ́pàá, ọkọ àbúrò ìyá Wùnmí, ọlọ́pàá. What are we now saying? So kò lè imagine ní Alágbàdo tèmi wà, ọ̀rẹ́ mi ń ṣe bọ́, ó ń ṣe viewing center. Armed robber dẹ̀ lọ gbé plasma tó ń lò lóru.
Àwọn ọmọ ọ̀rá ìsà, àwọn joint tó máa ń mú gògóró káàkiri lórí ẹ̀ lọ rí ẹni yẹn, wọ́n dẹ̀ gba TV yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ pe ẹni yẹn pé ẹni yẹn ò jẹ́ ẹni tó bàjẹ́ ládùúgbò, pé aláyé o àti báyìí mẹ́rin tó gbé TV o. Ẹni yẹn dẹ̀ wà nìkan bíi past one lóru, ó dẹ̀ rí ẹni yẹn fúnra rẹ̀ ló pe ọlọ́pàá o. Could you believe pé ẹni tó gbé TV ẹ̀yìn káńtà lọ́lọ́pàá sọ sí o? Ẹni tó pe ọlọ́pàá tó pò ń lò ní ṣọ́ọ̀bù, inú sẹ́ẹ̀lì sùn mọ́jú. Ọlọ́pàá ń kọ́ amrọ̀bà bó ṣe ń kọ statement. Amrọ̀bà ṣáájú ẹni tó ní ṣọ́ọ̀bù lọlé níjọ́ kejì. That is alákọ̀ọ́kọ́. Ìyàwó ọ̀rẹ́ mi tailor ni, o lè fọ́ ṣọ́ọ̀bù ẹ̀, o lè fọ́ ṣọ́ọ̀bù ẹ̀, wọ́n gbé machine tailor àti generator lọ. After some days, aríbi tán ta àwọn kinní yẹn sí àlọ́fẹ̀jọ́sùn police station. Nígbà tó tẹ́ni yẹn point ẹni tó ta kinní fóun tó ń gbé dọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá ń bi wá pé ṣáwá ká mọ́ bẹ́ẹ̀ ńgbà tó ń gbé. That is Nigerian police for you. Ṣe rí ọ̀rọ̀ ọkú Mohbad yìí, I'm sorry to say this, justice tẹ́lẹ̀ fẹ́ rí yẹn, bàbá ẹ̀ lè ever rí ní dápẹ́ Ghana ni o tàbí ìlú mi ni o, ẹ lè rí o, but I'm saying it confidently, justice yẹn ẹ lè rí. Ok, autopsy result tó lọ́ fẹ́ ṣe, ṣé 20 years tó fẹ́ fi ṣe autopsy result ni? Why tí wọ́n present ẹ̀? Tọ́wọ́ tẹ̀ máa present ẹ̀ gan-an, àpàdé àlùdé ni wọ́n ti plus, wọ́n ti minus. Bàbá, kákọ́ fi gbogbo ẹlẹ́fọ̀ọ́ lọ́hùn ni. Nàìjíríà làwà, oyè wa bí game ṣe play. Ẹ ṣé gan.
Ẹ káàárọ̀ olóòtú. Orúkọ mi ni Oríyọmí Babátúndé. Torí àárọ̀ la wà ní Nàìjíríà, nílùú Èkó mi báyìí.
Ẹni pálẹ̀ náà sẹ́ni tìbí yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ní jẹ́ kí ọ̀rọ̀ mi kí ó sú yín ni. Very not quite long, mo ń gbọ́ program yín tẹ́ ṣe 2 days ago nípa pé issue tó ṣẹlẹ̀ láàrin Mohbad àti Wunmi, pé àbúrò ẹ̀, something like that. Mr. Quadri, ẹ yẹ kí n jẹ́ kí nǹkan kan yé yín nípa òye tèmi o. Bí mo ṣe wà yìí, tí n bá sọ̀rọ̀ fún yàn, instinct mi ò kí n tán mi jẹ, kò dẹ̀ deceive mi rí. Ṣé rí àìsọ̀rọ̀ àbúrò Mohbad, àìlè pariwo síta ìyá Mohbad, àìlè sọ̀rọ̀ síta ìyá Mohbad, kì í ṣe pé bóyá wọ́n mọ̀ọ́mọ̀ keep silent, but ṣe rí family Wunmi, ó ti rà wọ́n pa, wọ́n dẹ̀ ti fi threatening sí wọn láyà. Má jiyàn láfáwọ́dá, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ẹ mọ̀, mo sọ́rí, mo ní dáwọ́ fẹ́ kí ọ̀rọ̀ yìí lójútùú without calling anybody. Ẹ gba fóònù Wunmi, ẹ jẹ́ kí wọ́n ṣe investigation lórí line Wunmi. Tó bá fi lè mú Wunmi tí fóònù ẹ̀, tí line tó wà lórí fóònù ẹ̀ ò kì í ṣe old line tó ti ń lò, tó yẹ pé new SIM ló ṣẹ̀ rà, there is skeleton in her cupboard. Tó bá jẹ́ pé ó SIM náà ló ṣì wà lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ kó ṣe investigation lórí SIM yẹn. Àwọn conversations, àwọn messages orí fóònù yẹn, tó bá tú jáde látọ̀dọ̀ wọn, network line tó ń lò, ẹ rí i pé àwọn àṣírí tẹ́ ń pè láṣìírí tẹ́ ẹ̀ tí ì mọ̀ yìí, ẹ wò ó, àṣírí máa ya pa lórí fóònù yẹn. So from there lè a máa pick, làwọn ọlọ́pàá máa pick àwọn tó fẹ́ mú. Wọn ò ní máa ṣe èyí jẹ, èyí ò jẹ. Ṣé ìta àbúrò Mohbad yẹn, ẹ má ì parọ́ fún yín, oore ọ̀fẹ́ Ọlọ́run ló lè fi sọ̀rọ̀. Tó bá dẹ̀ pé ló bá sọ̀rọ̀, nǹkan tá a bá fẹ́ kí a rí òun la máa rí, nǹkan tá a bá fẹ́ ká rí a lè rí. Tó bá ti pa lẹ́nu mọ́, tó ti kì ẹ̀rù sí láyà, tó bá yẹ pé e lórí bàbá bí ló máa sọ fún yín, tó bá yẹ sọ fún yín náà lẹ́ máa gbà, either you like it or not, because àwọn èèyàn ojú là ń rí, Ọlọ́run nìkan ló rínú. Ṣe rí ọ̀rọ̀ Mohbad, ìdájọ́ Mohbad yìí, tó bá fẹ́ rí ìdájọ́ òdodo, ọwọ́ Ọlọ́run nìkan ló wà, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. I've said it and I will keep saying it. Level tí ọ̀rọ̀ Mohbad fi ń lọ yìí, Ibi tí wọ́n ń fà á lọ ni pé tá a bá bẹ̀rẹ̀ sí ní pend ẹ̀, pend ẹ̀, pend ẹ̀, tó bá yá, gbogbo yín ẹ̀ wá bí gbà lọ. Ibi tọ́rọ̀ yẹn ń lọ nìyẹn o. Bọ́ mo mọ̀ pé bí wọ́n bá lọ fógún ọdún, ọjọ́ kan lòótọ́ máa bá. Àmọ́ kó tó yẹn tó wá bá a náà, ìgbónára tí gbogbo wa ní lórí ọ̀rọ̀ yẹn for now kò ní sí mọ́. Ẹ wo case Tupac pẹ̀lú àwọn tó pa after 21 years back or 25 years back, àṣírí iṣẹ́ wàá tú ní yíyẹ yìí. Now, ṣé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ ń gbà most of wọn gan náà tó pa wọn ti kú. Same thing náà ló máa ṣe sọ̀rọ̀ Mohbad if care is not taken. Káàṣì tó padà kú, Wùmí gan tó jẹ́ ìyàwó gan tó ṣe kú ṣe gan kọ́ dájú mi, ó lè má sí mọ́. Ìyá ẹ̀ gan tó ń jẹ́ bá gbò náà, ó lè má sí mọ́. Gbogbo àwọn bàbá Wùmí, bàbá Mohbad, ìyá Mohbad, gbogbo wọn arúgbó lè ti dé, kò sí kankan mọ́. So kí la wá ń sọ? Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè ṣèdájọ́ yẹn. Nǹkan tèmi ní kí n sọ fún yín nìyẹn o.
Ok, last one kókó tó nípa máa tẹ̀wájú. Ẹ já gbọ́ last one, the last one, because mo sọ fún yín nínú ọ̀rọ̀ gbà míì a lè rí point mú. Ẹ já gbọ́ last one.
Ẹ jọ̀ọ́, èmi náà tún ni.
Ẹ já gbọ́ last one.
Oríyọmí Babátúndé.
Ok.
Ẹ jọ̀ọ́, inú voice note mi bíjẹ́ ike méjì ń bẹ̀, ẹ bá mi sọ sáfẹ́fẹ́.
Òun là ń play lọ́wọ́ yìí.
Ṣé ọlọ́pàá tẹ mẹ́nuba nínú program mi tẹ ṣe 2 days ago, mi ẹ̀ṣẹ̀ ń gbọ́ nísìnyí, mo ẹ̀ṣẹ̀ ń wò sí ni.
Òun là ń play lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ok.
Ṣe rí ọlọ́pàá, wọ́n máa ń protect ara wọn to the core. Incident kan ṣẹlẹ̀ ní Ànàpájà bóyá 3 or 3 years back. Ọlọ́pàá ó gbanú BRT ní Ànàpájà. LASTMA officer yẹn wá ń sọ fún pé ẹ̀yin lẹ ṣòfin, ẹ̀yin náà lẹ tún rí òfin, pé BRT is meant for BRT buses alone, BRT corridor is meant for BRT buses alone. Tó bá yẹ pé ẹ wá jẹ́ patrol van ọlọ́pàá lẹ wá gbé o, is allowed because ẹ à lè sọ bóyá ẹ lọ fún emergency àbí operation ni, but you are in your private car, you are not allowed to ply BRT corridor. Sir, ọlọ́pàá yẹn mú ìbọn jáde, ó dẹ̀ pa LASTMA yẹn. We are all there, gbogbo wa wà bẹ́ẹ̀. Tí nǹkan tí mo sọ wá dàbí rọ, ẹ lè ṣe findings yín ní Ànàpájà before under bridge Ànàpájà gọgọgọgọgọ. Lọ́jọ́ tá à ń sọ yìí, omijé bọ́ lójú mi bó ṣe ní mo dájú tó ọmọ ọlọ́mọ tó ti struggle, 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 tó wá ẹ̀dà àríṣẹ́ máa ẹ̀ dẹ̀ fàbọ̀n yọ ọlọ́pàá yẹn, ó dẹ̀ yìnbọn fún LASTMA officer yẹn, ó yìn fún láyà ẹsẹ̀kẹsẹ̀, ọmọ bọ̀bọ̀ yẹn dẹ̀ kú. Kí n fẹ́ fàyọ nígbà táwọn àgbà táwa ládùúgbò yẹn táwa ń bẹ̀ tá a jáde pé kò ní lọ, kò ní lọ, tá a mú tá a bù so. Ìgbà táwọn ẹgbẹ́ ẹ̀ máa dé pẹ̀lú patrol van tó máa gbé lọ sáà, the next thing tá a gbọ́ ni pé ọlọ́pàá yẹn náà ti kú o, ọlọ́pàá yẹn ti kú. After 2 months, èmi yìí fúnra mi mo ọlọ́pàá yẹn o, wọ́n ti post ẹ̀ kó ní Lagos, wọ́n ti post ẹ̀ lọ another state, another state. Ìkan nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì tó tún ṣẹlẹ̀ kò tún ju 2 months ago lọ báyìí o. Same ọlọ́pàá àti LASTMA náà ni o. Àwọn ọlọ́pàá tó ń attach mọ́ LASTMA, wọ́n mú one way, wọ́n ní kọ́ ọlọ́pàá sí one way lọ sí ọ́fíìsì. Ẹni tó ní mọ́tò ló drive. On their way to the office, ìyẹn wò pé à ṣé òun ló tó máa fọwọ́ ara wa mọ́tò lọ sí ní ọ́fíìsì kan lọ ticket òun, bóyá yíwọ́ nìyẹn, bó fẹ́ wà rough, bó ṣe lọ kọlu márúwá nìyẹn. Instantly, ẹni tó wa márúwá kú, aláboyún tó wà ní márúwá ó kú, ọmọ méjì tó ń lọ school wọ́n fara pa, tó kọ́ lẹ́sẹ̀ tó kú mẹ́wàá ń bẹ̀. Now, ọlọ́pàá yẹn, àwọn ọlọ́pàá ẹgbẹ́ ẹ̀ protect ẹ̀, wọ́n ló ti kú náà ni o. Àwọn LASTMA tó kú tó wà ní field tí wọ́n tẹ̀lé wọn lọ sọ́fíìsì, wọ́n ti kó wọn, ti wà sẹ́ẹ̀lì báyìí o. Wọ́n ọlọ́pàá ti kú. Bọ́lọ́pàá ṣe máa ń protect ara wọn nìyẹn. Ṣe rí ìyàwó mi ọlọ́pàá, àbúrò ìyàwó mi obìnrin, ọkọ ẹ̀ ọlọ́pàá sà, case yìí ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Tó bá yẹ pé Wùmí ló ṣèṣì ṣaláìsí, Látọwọ́ Mohbad. Music career Mohbad ó ti run, torí ẹ̀wọ̀n ló máa parí gbèsè ayé ẹ̀ sí. Bàbá Mohbad, ìyá Mohbad, gbogbo family Mohbad tó bá yọjú, ẹ̀wọ̀n ni ọmọ máa mú wọn sí. Fọ̀rọ̀ ká fọ̀rọ̀ rọra wa wò, ká fi abẹ́rẹ́ gúnra wa, ká tó fi gún ọmọ ọlọ́mọ.
Ká tó fi gún wọn lọ.
Mọ̀ sí pé bàbá Mohbad kò lápọn, kò léèyàn, tálákà níbi tiwa báyìí. Wọ́n fi ọwọ́ agbára, wọ́n fọwọ́ ọlá, wọ́n fi ń gba lójú pé kí ló fẹ́ ṣe. Àwọn tá a tún rò pé wọ́n tún ń dìde nínú àwọn celebrities tá a rò pé wọ́n ń dìde, ìjà ẹ̀tanú ni wọ́n ń bára wọn jà o. Wọn ò wá justice fún Mohbad o. Lágbájá ṣẹ̀mí, mo fẹ́ fi lè fi gbẹ̀san. Nígbà tó ń rí i pé ọ̀rọ̀ yẹn ò lọ síbi ẹ̀san tó fẹ́ gbà látara ẹni tó ti ṣẹ̀ wọ́n, ìṣòro wọn máa padà, á máa lé ajá o, á padà, á máa lé ajá.
Àmàlẹ́ ajá, ok.
Sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń bá wa pariwo ẹ̀ yìí, tẹ́ ẹ̀ fi wọ́n lọ́rùn lẹ̀, tọ́lọ́ bá gbọ́ lókè tó fìrànwọ́ ẹ̀ sí la máa rí justice o. If not so, wọ́n á kọ́ yí ọ̀rọ̀ yẹn lé ẹni tí ó ṣẹ̀ ni, wọ́n á yí lé ẹni tí ó ṣẹ̀. Tẹ́ bá rántí nígbà tí Prime Boy sọ pé Mohbad ló pè, Prime Boy ò bá wọn gbélé, wọ́n pè wá lọ́jọ́ yẹn ni. Ẹni tó visit yín lẹ́ẹ̀kan tí ò pé 8 hours tẹ́ ẹjọ́ ríra, lẹ́tí ń di ẹrù ọ̀ràn, lẹ́tí ń dìlé lórí. Nígbà tí àbúrò Mohbad wà bẹ́ẹ̀ tọ́jọ́ ń gbé, tí àwọn ọ̀rọ̀ yẹn ṣojú ẹ̀, ta ló yẹ kó kọ́kọ́ pariwo sọ̀rọ̀? Tí ò bá tẹ̀ sọ fún anybody, ṣé bàbá ẹ̀ tó wá jára tí ò lè fún ọ̀rọ̀ lọ bàbá ẹ̀ ni? And I'm quite sure tí àbúrò Mohbad bá sọ̀rọ̀ tó ní kókó nípa Wùnmí àti Mohbad pé nǹkan báyìí ló fa ìjà tí ó fi di báyìí, tó fi di báyìí, dákú bá sọ fún bàbá Mohbad ni, bàbá yẹn á ti sọ mọ́rọ̀. Bàbá yẹn wọ́n ṣe tó keep mute. Ó lè kọ́kọ́ ti fẹ́ keep mute nígbà kan, but ní ìsìn Ọlọ́run ti fún ní ìgboyà, kò lè keep mute. But ọmọ yẹn ni ò tí ì sọ̀rọ̀. Kí ló fà á tí ò fi sọ̀rọ̀? Incident yẹn ṣẹlẹ̀, Wùnmí ti mú un ó ti mú un lọ sọ́dọ̀ ìyá ẹ̀, wọ́n ti kó láyà jẹ. Tó bá sọ̀rọ̀, nǹkan báyìí la máa ṣe fún ẹ, nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí ẹ. Mohbad kan tó jẹ́ ẹ̀gbọ́n, ọmọ ọdún mélòó ni?
Ká tó wá sọ àbúrò.
Kábẹ́lì ta ṣe àbúrò.
Àbúrò.
Mohbad kan ṣé mọ̀ kí nǹkan tó ju Mohbad rí, ibi tó ti mú wọ̀ ní ò jẹ́ kó lè sọ̀rọ̀ directly pé nǹkan báyìí ló ń ṣe òun. Àwọn àṣírí ńlá kan wà pé yẹ kí Mohbad review, bọ̀ kò lè sọ. Má jiyàn láfàwọ́dá. Níjọ́ tọmọdé bá múlẹ̀ ló mọ̀, ọjọ́ tó bá máa dalẹ̀ kò lè mọ̀. Wọ́n ti mú un rìn. Tó bá sọ, nǹkan báyìí ló máa gbẹ̀yìn ẹ̀. Ìgbà wa ni má kú ò ní kú. So lótú.
Ọ̀gá o wẹ́.
Everything on God ni o, gẹ́gẹ́ bí àṣà Mohbad, ọwọ́ Ọlọ́run everything wà o.
Ẹ ṣeun. Ọwọ́ Ọlọ́run ló wà, ìjà fi wọ́n
Bọ̀ mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun, àtẹ̀yìn àti ayébọ̀bọ̀ àti DJ Babs.
DJ Babs.
Ilé àtọ̀nà yín kò ní bàjẹ́.
Àmín.
Ẹ ní fọwọ́ gbé ọmọ yín sí.
Àmín.
Ẹ ní ṣọ̀fọ̀.
Àmín o.
Gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé báyìí, a máa yọ sí rere ni.
Àmín.
Bí ẹ ṣe ń ṣe tí ẹ̀ ń wá justice fún àwọn tí yà ń jẹ, tọ́wọ́n ọlá tó ń fọwọ́ lágbá lójú, ilé àtọ̀nà yín kò ní bàjẹ́. Ẹ̀ dẹ̀ ní rí ìṣòro láyé yín.
Àmín o. Àmín.
Tẹ máa fi kígbàjarè pé ẹ̀dá ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn Ọlọ́run ní jẹ́ kó dé bá yín.
Àmín o, àmín o.
Tọmọtọmọ, tayataya, tẹbítẹbí.
Àmín.
Mo wí yìí náà o, ẹ ṣé.
Ah, ẹ ṣeun gan ni Mr. Oríyọmí. Bó tiẹ̀ jẹ́ pé kókó ni wọ́n jẹ́ nínú àwọn fans wa, bẹ́ẹ̀ tí wọ́n bá ti rí ọ̀rọ̀ kan tó ń lọ, ojú ẹsẹ̀ ni wọ́n ti máa sáré fi message ránṣẹ́ pé tó ká gbọ́rọ̀ ìkádẹ̀ play ẹ̀ síta. Olójì sọ pé tá a bá rí ẹnikẹ́ni tó fún wa ní voice tó fẹ́ ká play ẹ̀, ìwọ sọ pé ò fẹ́ ká play ẹ̀. Ìwọ tó bá fẹ́ ká play ẹ̀, jẹ́ ká mọ̀ pé ó yọ̀ǹda ká play ẹ̀. Tó ọ̀rọ̀ nìyẹn o. Kí lè rí sí i, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùgbọ́ wa, kí ni nǹkan tẹ́ ẹ rí sí i? Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Á tún pàdé lábala àwọn ètò wa tó ṣẹ́kù. Tíyín tòótọ́, Quadri Hamzat ọ̀nà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH television dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.